Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ẹni tí ó bá ń wọ̀yá ìjà pẹ̀lú Nyesom Wike, ẹni náà kò lọ́pọlọ. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ wípé gómìnà kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n lè gbégi dínà àṣìlò àwọn ọlọ́pàá láti ọ̀dọ̀ àwọn gómìnà ìpínlẹ̀. Ẹni tó jẹ́ gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà ni ó ti dá sí ọ̀rọ̀ ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti ṣe àbẹ̀wò sí Délé Fárótìmí ní ọgbà àtúnwàṣe ní ìpínlẹ̀ Èkìtì. Iná ló ti bẹ́yọ ní ilé ìjọsìn kan ní ìlú Ìbàdàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà William Troost-Ekong ni ó ti sọ di mímọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù tí Victor Osimhen fẹ́ràn jù. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, aṣòfin Godswill Akpabio, ló ti kéde rẹ̀ wípé gbogbo àwọn èèyàn tí wọ́n wọ̀ ìyá àjà pẹ̀lú ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá Nyesom Wike ni wọ́n jẹ́ ẹni tí wọn kò ní ọgbọ́n lórí. Akpabio, ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba kan láti fi sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí Nyesom Wike ní ìlú Port Harcourt. Níbẹ̀ ni ó ti sọ ọ́ di mímọ̀ wípé ọ̀rọ̀ aáwọ̀ èyí tí ó ń wáyé láàárín Nyesom Wike àti ẹni tó gbé ipò lé lọ́wọ́ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers Fubara ni yóò jẹ́ èyí tí ó ti kan òun lóminú. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Sẹ́nitọ́ Akpabio ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀ wípé ọ̀rọ̀ lásìkò ètò òṣèlú tó ń wáyé ní ìpínlẹ̀ náà ló jẹ́ èyí tí kò kan àwọn aṣòfin ní ìpínlẹ̀ náà. Akpabio ló ti wá tẹnumọ́ ọ̀rọ̀ wípé ìbáṣepọ̀ tó dán mọ́rán ló gbọ́dọ̀ wáyé láàárín àwọn aṣojúṣòfin ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí ó ti ṣe gbọ́ láti ọ̀dọ̀ àwọn ènìyàn rẹ̀. Ẹni tí wọ́n ṣe Godswill Akpabio ló wá sọ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n ń bá ẹni yìí jà ni wọ́n jẹ́ àwọn èèyàn tí wọn kò ní ọgbọ́n lórí tí kò sì ní ìtumọ̀ lásìkò yìí láti máa bá irúfẹ́ ẹni yìí jà. Lákòótán, ó gbé oríyìn fún ẹni tí ń ṣe Nyesom Wike látàrí àwọn nǹkan tó ti ṣe gẹ́gẹ́ bí ohun tí ó ṣe tọ́ka sí nígbà tó jẹ́ gómìnà àti alákòóso ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani, òun ni ó ti sọ ọ́ di mímọ̀ pé ìbẹ̀rùbojo tó wà nípa ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ òun ni bí àwọn gómìnà ìpínlẹ̀ yóò ṣe máa ṣe àwọn ọlọ́pàá wọ̀nyí lò láti finá mọ́ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn gómìnà gómìnà ni wọ́n jókòó níbi ìpàdé wọn èyí tí wọ́n fi jíròrò lórí ṣíṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn gómìnà 36 lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbà láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ́ di mímọ̀. Ní báyìí, ẹni tí wọ́n ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani ló ti sọ lórí ètò amóhùnmáwòrán kan wípé ìbẹ̀rù tó wà níbẹ̀ ni pé àwọn ọlọ́pàá wọ̀nyí tí wọ́n jẹ́ ti ìpínlẹ̀ ni ó ṣeéṣe kí wọ́n máa lò wọ́n ní ìlòkulò láti ọ̀dọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ ajìjàgbara tó tún jẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn tó jẹ́ agbẹjọ́rò Fẹ́mi Fálànà ni ó ti sọ ọ́ di mímọ̀ wípé ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí wípé kí ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà CBN àti ẹni tí ń ṣe Olùṣírò àgbà ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n kọ̀ láti yọ̀ǹda owó fún ìjọba ìpínlẹ̀ Rivers ló wà ní ìlànà ohun tí ó jẹ́ ìlànà òfin ìwé òfin lórílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Fálànà ló sọ eléyìí di mímọ̀ lórí ètò kan èyí tí ó wáyé lọ́jọ́ Ẹtì Friday àná, níbi tí ó ti sọ̀rọ̀ nípa ti ìdájọ́ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ ìdájọ́ yìí òun ló lọ ní ìbámu ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé ìpinnu ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn yìí òun ni ó ṣe bẹ́ẹ̀ ló wáyé látàrí ètò ìjọba ìbílẹ̀, ètò ìdìbò ìjọba ìbílẹ̀ èyí tí ó wáyé kọjá ní ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé irúfẹ́ ìdájọ́ yìí ni ó máa ń jẹ́ kí àwọn nǹkan wáyé nípa ti ìjọba ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé irú àwọn nǹkan wọ̀nyí ni ó máa ń fún ìjọba àpapọ̀ láàyè láti ṣe àwọn nǹkan kan nípa ti àwọn ìjọba ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ó ní ilé ẹjọ́ kò tẹ́milọ́rùn ni wọ́n ṣe ìpinnu èyí tí ó dára fún ìlànà àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ṣe àbẹ̀wò lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe òǹkọ̀wé àti agbẹjọ́rò Délé Fárótìmí ní ibùdó ọgbà àtúnwàṣe ti ìlú Adó Èkìtì láti lọ jíṣẹ́ kan fún èyí tí wọ́n mú wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ náà, Olóyè Adébánjọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà, Délé Fárótìmí, ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, òun ni wọ́n ti dájókòó sí ọgbà àtúnwàṣe látàrí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ èyí tí ó fi kan ẹni tí ń ṣe Afẹ́ Babalọ́lá ti ìlú Adó Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ Afẹ́nifẹ́re Àlàdé Rótìmí John wípé àwọn olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti fi èròǹgbà ìjákulẹ̀ pàdé lórí ọ̀rọ̀ èyí tí ó ń jà rìnrìn káàkiri lórí ọ̀rọ̀ Délé Fárótìmí àti Afẹ́ Babalọ́lá, nígbà tí wọ́n wá sọ di mímọ̀ pé irúfẹ́ ìdájọ́ tí ilé ẹjọ́ májísrèètì gbé kalẹ̀ láti ṣe má gba onídùúró Délé Fárótìmí ló jẹ́ èyí tí ó burú jù, tí wọ́n sì sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó gba ọgbọ́n láti dá sí i. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná òun ni ó ti ṣẹlẹ̀ ní ilé ìjọsìn Christ Apostolic Church èyí tí ó wà ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ẹtì Friday alẹ́ àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn olùjọ́sìn ni wọ́n wà ní ilé ìjọsìn náà lásìkò tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná yìí èyí tí ó wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìjàmbá iná náà yìí ló ṣẹlẹ̀ ní nǹkan bí aago 9:30 alẹ́ àná ní agbègbè Ọlọ́rundá, ìjọba ìbílẹ̀ Lágelú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ẹnìkan ó ṣojú mi kò ró sọ di mímọ̀ pé àwọn olùjọ́sìn ilé ìjọsìn náà ni wọ́n ti wà lójú oorun tí wọ́n sì ń gbáradì fún ìṣòro èyí tó fẹ́ wáyé ní ilé ìjọsìn náà ní alẹ́ àná kó tó di wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná náà ó wáyé lásìkò tí wọ́n ti sùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé arábìnrin kan tí ó jẹ́ arúgbó ló sì wà nínú ilé ìjọsìn náà lásìkò tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná yìí ó wáyé. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ panápaná ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó sọ di mímọ̀ pé àwọn ará ìlú ló ta àwọn lólobó kí àwọn tó yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ náà, ìyẹn Akínyẹmí Akínyínká, ṣe fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn ti yọjú síbi ìṣẹ̀lẹ̀ iná náà tí ìgbìyànjú sì ń lọ láti wá ohun tí ó ṣe okùnfà irúfẹ́ ìjàmbá iná náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles William Troost-Ekong ni ó ti sọ di mímọ̀ pé Victor Osimhen ló jẹ́ ọ̀kan lára àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ ṣáájú wípé Victor Osimhen ló kù díẹ̀ kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní àsìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù, ṣùgbọ́n látàrí bí iná kò ṣe wọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti.
Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló jẹ́ kí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù yìí, Victor Osimhen, lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu William Troost-Ekong wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni ó nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea púpọ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó tẹ̀síwájú wípé Victor Osimhen ni ó jẹ́ agbábọ́ọ̀lù tí ó ṣe pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, tí ó sì máa ń hùwà àdarí lórí pápá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé Victor Osimhen òun ni ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ọdún 2019 nígbà tí Odion Ighalo kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, tí wọ́n sì jọ pàdé kí ó tó finú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Godswill Akpabio ló ti sọ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n ń wọ̀ ìyájà pẹ̀lú Nyesom Wike ni wọ́n jẹ́ àwọn èèyàn tí wọ́n kò lọ́pọlọ lórí. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna ló ti sọ di mímọ̀ wípé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nìkan ni wọ́n lè gbé igi dínà àṣìlò àwọn ọlọ́pàá ìpínlẹ̀ láti ọwọ́ àwọn gómìnà ìpínlẹ̀. Ẹni tí ń ṣe gbajúgbajà agbẹjọ́rò Fẹ́mi Fálànà ló ti sọ̀rọ̀ sí ibi tí wọ́n gbé ìdájọ́ dé dúró lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Rivers. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti ṣe àbẹ̀wò lọ sí ọ̀dọ̀ Délé Fárótìmí ní ọgbà àtúnwàṣe tó wà ní ìlú Adó Èkìtì. Iná ló ti bẹ́yọ ní ilé ìjọsìn CAC kan ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, William Troost-Ekong, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ni ó ti sọ ọ́ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni Victor Osimhen fẹ́ràn jù. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ Nàìjíríà, lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.